Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ẹtì, ọjọ́ 26 oṣù keje ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni jíjẹ́ atẹ̀lé rere apá kejì. Àkọ́sórí wa lárí nínú ìwé Ẹ́sọ́dù orí 17 ẹsẹ̀ 12. Ṣùgbọ́n ọwọ́ kún Mósè, wọ́n sì mú òkúta kan, wọ́n fi sí fi abẹ́ rẹ̀, ó sì jókòó lé e. Áárónì àti Húrì sì mú lé ọwọ́ ró, ọ̀kan lé apá kìíní, èkejì ní apá kejì. Ọwọ́ rẹ̀ sì dúró gan títí ó fi di ìwọ̀ oòrùn. Ẹ́sọ́dù orí 17 ẹsẹ̀ 12. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Ẹ́sọ́dù orí 17, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 8 títí dé ẹsẹ̀ 13. Nígbà náà li Amaleki wá, ó sì bá Ísírẹ́lì jà ní Rẹfidimu. Mósè sì wí fún Joṣua pé, yan ènìyàn fún wa, kí o sì jáde lọ bá Amaleki jà. Ní ọ̀la ni èmi ó dúró lórí òkè tí èmi ti ọ̀pá Ọlọ́run ní ọwọ́ mi. Joṣua sì ṣe bí Mósè ti wí fún un, ó sì bá Amaleki jà, àti Mósè, Áárónì òun Húrì lọ sórí òkè náà. Ó sì ṣe nígbà tí Mósè bá gbé ọwọ́ rẹ̀ sókè, Ísírẹ́lì á borí, nígbà tí ó bá sì rẹ ọwọ́ rẹ̀ sílẹ̀, Amaleki á borí. Ṣùgbọ́n ọwọ́ kún Mósè, wọ́n sì mú òkúta kan, wọ́n sì fi sí abẹ́ rẹ̀, ó sì jókòó lé e. Áárónì àti Húrì sì mú lé ọwọ́ ró, ọ̀kan lé apá kìíní, èkejì ní apá kejì. Ọwọ́ rẹ̀ sì dúró gan títí ó fi di ìwọ̀ oòrùn. Ẹsẹ̀ 13, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Joṣua sì fi ojú idà ṣẹ́gun Amaleki àti àwọn ènìyàn rẹ̀ túútúú. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Lánàá mo wí pé ìtẹríba àti gbígbé ìfẹ́ ẹgbẹ́ lékè ìfẹ́ ara ẹni jẹ́ àwọn àmúyẹ àtẹ̀lé rere. Lónìí màá sọ nípa àwọn àmúyẹ àtẹ̀lé rere sí i. Aṣíwájú kò lè dá nǹkan ṣe, wọ́n nílò ìrànlọ́wọ́ nígbà mìíràn. Àwọn àtẹ̀lé rere máa ń mọ ìgbà tí aṣíwájú wọn nílò ìrànlọ́wọ́ tí wọ́n á sì ṣe é kí aṣíwájú náà tó béèrè fún un. Wọ́n máa ń ṣọ́ àwọn ibi tí wọ́n ti lè ran aṣíwájú wọn lọ́wọ́ tí wọ́n á sì ṣe bí ó ti yẹ. Nínú Bíbélì kíkà tòní, Mósè ò béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ Áárónì àti Húrì. Kò tilẹ̀ sọ ìdí tí ó ṣe na ọwọ́ rẹ̀ sí iwájú ogun. Wọ́n rí i pé ó ń na ọwọ́ rẹ̀, wọ́n sì ṣàkíyèsí pé àwọn ń borí bí ó ṣe ń ṣe bẹ́ẹ̀. Wọ́n sì ṣàkíyèsí pé ó ń rẹ̀ ẹ́, torí náà wọ́n lọ fún un ní òkúta kí ó jókòó lé e, tí wọ́n sì di ọwọ́ rẹ̀ mú. Ìyẹn ni jíjẹ́ atẹ̀lé rere, èyí tí yóò mú olórí borí èyíkéyìí òkè tí ó lè dúró lọ́nà rẹ̀. Nígbà mìíràn, títi aṣíwájú lẹ́yìn kì í rọrùn. Nígbà tí Áárónì àti Húrì ran Mósè lọ́wọ́, wọn kò jókòó, kò sì sí ẹnìkan tí ó bá àwọn náà di ọwọ́ wọn mú. Ó ṣeéṣe kí ó rẹ àwọn náà, ṣùgbọ́n wọ́n dúró bẹ́ẹ̀ títí ogun náà fi tán. Nígbà mìíràn tí o bá pinnu láti ran aṣíwájú rẹ lọ́wọ́, àwọn yòókù lè fi ọ́ ṣe yẹ̀yẹ́ kí wọ́n sì pè ọ́ lórúkọ oríṣiríṣi. Ṣùgbọ́n o kò gbọ́dọ̀ da aṣíwájú rẹ, o gbọ́dọ̀ fi ara gba ohun tí ó bá ti ara ìrànlọ́wọ́ náà jáde. Ó jẹ́ ohun tó burú jáì tí atẹ̀lé bá ń lo kùdìẹ̀kudiẹ aṣíwájú wọn fún ìfẹ́ ara wọn. Àwọn atẹ̀lé mìíràn máa ń jí owó dípò kí wọ́n ṣe àkóso rẹ̀ nítorí aṣíwájú wọn kò mọ bí a ṣe ń ṣe àkóso owó. Àwọn mìíràn máa ń sọ kùdìẹ̀kudiẹ aṣíwájú wọn Fún àwọn ènìyàn láti lè bà wọ́n jẹ́. Tí ẹnìkan bá wà nínú Bíbélì tí gbogbo àtẹ̀lé yẹ kó kọ́ nípa rẹ̀, Dáfídì ni. Bí ó tilẹ̀ jẹ́ pé a ti fi òróró yàn án gẹ́gẹ́ bí ọba Ísírẹ́lì tó kàn nínú ìwé Sámúẹ́lì kínní orí 16 ẹsẹ̀ 13, àti tó sì ṣe ọ̀pọ̀lọpọ̀ ohun mèremère bí a ti ṣe àkọsílẹ̀ rẹ̀ nínú Sámúẹ́lì kínní orí 17 ẹsẹ̀ 48 títí dé ẹsẹ̀ 51. Bákan náà nínú ìwé Sámúẹ́lì kínní orí 18 ẹsẹ̀ 5 sí 7. Bí ó tilẹ̀ jẹ́ pé ó ti rí ibi tí Sọ́ọ̀lù kù sí, bí a ṣe rí nínú ìwé Sámúẹ́lì kínní orí 16 ẹsẹ̀ 23, ó jẹ́ olùfọkàntán síbẹ̀, kò sì ba ọba jẹ́. Nígbà tí ó ń sá àsálà fún ẹ̀mí rẹ̀ nítorí Sọ́ọ̀lù fẹ́ pa á, ó rí àǹfààní láti pa Sọ́ọ̀lù ṣùgbọ́n kò ṣe é, bí a ṣe ṣe àkọsílẹ̀ rẹ̀ nínú Sámúẹ́lì kínní orí 24 ẹsẹ̀ 4 sí ẹsẹ̀ 13. Ìyẹn ni àtẹ̀lé rere. Gẹ́gẹ́ bí èrè, kò kàn mú àyànmọ́ rẹ̀ ṣẹ nìkan, ṣùgbọ́n ọba àwọn ọba, ẹni tí à ń pè ní ọmọ Dáfídì, wá láti ìran rẹ̀, bí a ti rí nínú ìwé Ìfihàn orí 22 ẹsẹ̀ 16. Kókó inú ẹ̀kọ́ yìí: jẹ́ olùrànlọ́wọ́ rere fún àwọn aṣíwájú rẹ kódà kí wọ́n tó béèrè. Rí i pé dájú wípé ò ń ṣe àkíyèsí ibi tí wọ́n ti nílò ìrànlọ́wọ́ tí o sì ń ṣe é. Má ṣe gbìyànjú láti lo kùdìẹ̀kudiẹ àwọn aṣíwájú rẹ fún àǹfààní ara rẹ. Dípò èyí, ràn wọ́n lọ́wọ́. Orin Máa Tọ́jú Mi Jèhófà Ńlá.
Tọ́jú mi, Jèhófà ńlá, èrò láyé òṣì. Èmi kò lò kú ìwọ ni fún agbára di mímú. Oúnjẹ ọ̀run, oúnjẹ ọ̀run, máa bọ́ mi títí láéláé. Ṣí ẹkún mi sùn ògo ni orísun ìgbàlà. Ìmọ̀
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé orin Dáfídì orí 120 títí dé orí 143, Psalm 120 to Psalm 133. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́.
Ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.